Láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò kì í pẹ́ṣẹ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́ pa àlọ́ kan fún alẹ́ kan.
Àlọ́.
Ẹ̀ ńgbà tí mo ní kí lẹ́ẹ̀ fi wẹ̀ fìlà yín.
Ẹ tá a fẹ́ pa àlọ́, àlọ́ abẹ́ igi, a lọ sábẹ́ igi, a wà jókòó.
Lábẹ́ igi.
Lẹ́lẹ̀, a wà pa àlọ́.
Wá tí ọ̀bà wá sí gíńtòsí nǹkan báyìí.
A wà abẹ́ igi lónìí torí àlọ́ ò ní ṣe pa.
Tá a bá ti rí igi.
Àìpa àlọ́ nu Àlọ́ la máa ń pa lóko, a jókòó lábẹ́ igi, a wà máa kọrin lúbúlúbú.
Kò sá lọ. Ta ni ọ̀rọ̀ ọjà tó bá dalẹ̀, èmi ò lọ. Ọba lọ bá ara yóò lóòkan bọ̀.
Bó bá lọ, èmi ò lọ mọ́. Ẹ kí ló wá dé? Kò sí nǹkan kan.
Ah, ẹ̀yin fáǹsì wa, Ọlọ́run ò ní bá yín inú jẹ́.
Àmín o.
Inú yín ò máa dùn ni.
Àmín Ọlọ́run.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá wọ́n ń gbèrò láti jẹ́ pé kán fi ọ̀rọ̀ Mohbad yẹn bà ọ̀pọ̀lọpọ̀ abiyamọ nínú jẹ́, ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé Ọlọ́run ò ní bá yín nínú jẹ́ lágbára Ọlọ́run, ojú òde ní tì yín.
Àmín.
A gbọ́ ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́, bóyá ìròyìn ayọ̀ ni o, ẹ̀yin èèyàn lè máa sọ fún wa, àbí ìròyìn ìbànújẹ́. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tiwa bí a ṣe gbọ́, tàbí kí n sọ pé lápá ọ̀dọ̀ tèmi, kò dùn mọ́ mi nú. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àlàyé ti ayébọ̀bọ̀ ó máa ń yàtọ̀. Ó lè dùn mẹ́nìkan nú kó má dùn mẹ́nìkan nú. Ìdí abájọ ni pé bí mo ṣe gbọ́ ìròyìn yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣọ́ọ̀kì mi, ó ṣọ́ọ̀kì mi. Àmọ́ kó tó di pé bóyá a lọ, ẹ jẹ́ kí a gba apá bí, ká gba apá bí kí a ṣe báyìí. Kó tó di pé bóyá mo lọ, ẹ jẹ́ a gba apá bí ká ṣe báyìí. Ẹ jẹ́ kí a kọjá sílùú Ọ̀yọ́. Mo sọ fún yín pé bàbá Ẹlẹ́yọ nílùú Ọ̀yọ́, ó láwọn àjọ̀dún kan tí wọ́n máa ń ṣe, tí wọ́n bá dẹ̀ ti jáde, àṣẹ máa ń bẹ lẹ́nu wọn. Wọ́n ní gbogbo èèyàn tó bá pe àwọn àfẹ́ máa súre fún wọn. Ẹ̀yin èèyàn lè lo opportunity yìí pé wọ́n ṣe jáde nínú ilé àjọ̀dún, inú ilé agbára wọn tí gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àṣẹ kan bẹ tó fẹ́ fi súre fáwọn èèyàn. Tá a bá rẹ́nikẹ́ni tó ní spiritual problem àbí nǹkan kan dùn yín, bóyá lórí ara yín, lórí ọkọ, àbí lórí aya, àbí lórí ọmọ, àbí lórí tiyín gangan, ẹ pe bàbá Ẹlẹ́yọ̀ kẹ́ ẹ sáré gba àṣẹ, ẹ sáré gbà ní kíákíá kíákíá kíá. Tá a bá ti wá padà dé látọ̀dọ̀ bàbá Ẹlẹ́yọ̀, á wà tẹ̀wájú.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú òní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ làáfíà tó dáyẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá dí ológbò sẹ̀sẹ̀ mo bá fi sẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútù ni.
Nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ sí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Mo rí pé àmì àdúrà lẹ̀ ń ṣe.
Èmi mọ́ kọ́ gba ìwé rẹ̀.
Ẹ̀yin lẹ tó kọ́ gbélé náà.
Ebi mi mọ́ kọ́ gbọ́.
Ta lákọ̀ọ́kọ́ tá a jù lẹ́ẹ̀kan náà.
Ebi mi náà mọ́ kọ́ gbọ́ ní studio.
Tó ẹ̀yin èèyàn, bóyá ó ṣe jẹ́ nìyẹn, ẹ pé bàbá ẹlẹ́yọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé inú yín máa dùn, inú yín máa dùn. Ẹ pé wọ́n onírísìn o. Ayé gbẹ̀ngbẹ̀ wọ́n ní n tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Báyìí là ń ṣe ń lu wa, èèwọ̀ bòmíì ni.
Èèwọ̀ bòmíì ni.
N tó dùn ẹnìkan ó lè má dùn ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, a máa ń gbégún Nàìjíríà nílẹ̀ Yorùbá, àìgbégún làkàràbí. Bá ṣe ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ bòmíì.
Èèwọ̀ bòmíì ni.
Èèwọ̀ bíi ni.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó bà èmi nínú jẹ́. Mo dẹ̀ mọ̀ pé ó lè má rí bẹ́ẹ̀ lójú àwọn aráalé, kódà lójú tí yín ó lè má rí bẹ́ẹ̀, lọ́kìlẹ̀ ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. Ó dìpẹ́ lórí ojú tó ń kálukú bá fi rí. Ìròyìn tí mo ní mo gbọ́ tí mo sọ pé bóyá ìròyìn ayọ̀ ni, ẹ̀yin aráalé lè máa sọ fún wa. Tó bá dẹ̀ jẹ́ pé ìròyìn ìbànújẹ́ ni, ẹ̀yin lè máa sọ fún wa. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà ò tí ì jáwọ́ nínú kéèsì ikú Mohbad yẹn. Bàbá Fẹ́mi Fálànà jẹ́ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì pọ́nlé gan. In fact, àwọn èèyàn gbàgbọ́ pé ibi tí ìyà bá ti ń jẹ́ èèyàn, bàbá Fẹ́mi Fálànà jẹ́ gbòógì nínú agbẹjọ́rò tó jẹ́ pé ó tún jẹ́ human right tó tún máa ń jàfẹ́tọ̀ ọmọnìyàn. Tí bàbá Fẹ́mi Fálànà bá wá jẹ́ pé wọ́n dúró gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ Mohbad, tó jẹ́ pé àwọn tí ò jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ ni wọ́n ń gbèjà, ṣé human right ni wọ́n, àbí wọ́n ti kúrò ní human right, wọ́n ti ń ṣe nǹkan míì?
Wọ́n ti ń ṣe self right.
Torí jò ní tá a gbọ́ pé Fẹ́mi Fálànà ti jáwọ́ o, ọ̀pọ̀lọpọ̀ yẹn pàtẹ́wọ́.
Falana chamber.
Fálànà chamber. Wọ́n ní bọ́sẹ̀ ti jáwọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ yẹn pàtẹ́wọ́ pé ah, ó dáa bẹ́ẹ̀, torí pé orúkọ tí wọ́n ti bí òdìbọ̀ tipẹ́, tí wọ́n bá ti fẹ́ gbẹ́jọ́ irú ẹjọ́ yìí, ẹjọ́ tó máa dọ̀tí orúkọ wọn ni. A gbọ́ pé wọ́n jáwọ́ nígbà yẹn, inú àwọn èèyàn sì dùn. Ṣàdédé la wá gbọ́ tí ròyìn mi tó tẹ̀ wá lọ́wọ́ lé ní pé bàbá Fẹ́mi Fálànà ṣì wà nídìí ẹjọ́ yẹn. Wọ́n wá wà ń bẹ̀ lásán. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ní kí agbẹjọ́rò wọn tó wá ṣojú wọn ní police station, ọ̀rọ̀ tí wọ́n ní kó wá sọ òun ni pé kẹ́nìkankan má fọkàn sí pé Wùmí máa ṣe DNA. Níjó ní tá à ń sọ pé ta ló gúnyán fún Wùmí tó ní tọbẹ̀ òṣòro. So ṣé lóòótọ́ ni pé bàbá Fẹ́mi Fálànà wọ́n wà lára àwọn tó ń gúnyán fún Wùmí tán ní tó bá jẹ́ nípa ti ọbẹ̀ kó fìyẹn lẹ̀, tọbẹ̀ òṣòro? Wọ́n ní bàbá Fálànà ò jáwọ́. Wọ́n nígbà tí Wùmí àti bàbá Mohbad lọ pàdé ní police station, wọ́n ní lọ́ọ̀yà tó wá ṣojú bàbá Fálànà òun ló sọ openly wípé kódà wọn ló sọ débi pé kojú bàbá Mohbad ní nígbà bàbá Mohbad ní Wùmí Wùmí àfi kó ṣe DNA o. Wọ́n ní lọ́ọ̀yà tí bàbá Fẹ́mi Fálànà rán wá ló sọ pé kí bàbá Mohbad kan tú dànù. Wọ́n ló tiẹ̀ ń sọ tó kojú wọn ni pé ẹnìkan kan ò lè ní kí Wùmí ṣe DNA. Ṣé àṣírí DNA tí Wùmí ò ṣe, ṣé a lè sọ pé lọ́wọ́ bàbá Fálànà nínú bí? Pẹ̀lú gbogbo nǹkan tá a gbọ́ yìí, kí la fẹ́ ṣe nígbà tí wọ́n ní bàbá Fẹ́mi Fálànà tó wà ń bẹ̀? Ayé gbẹ̀ngbẹ̀ kò dàbí ọ̀rọ̀ tá a ní ká nà sórí àtẹ̀gùn ló jẹ́ sọ pé bó ṣe lápọ̀dọ̀ tèmi mo ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ o.
Lápọ̀dọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pé lápọ̀dọ̀ tí yín bó ṣe rí ikú báyìí lọ́kàn jẹ́, ibẹ̀ làwọn àṣàbẹ́nu ó ti bẹ̀rẹ̀ ti wà. Alhaji, ẹ jẹ́ n kọ́kọ́ máa kí gbogbo ara lé pátápátá. Mo kí gbogbo àwọn bàbá wa, mo kí àwọn màmá wa, mo kí àwọn ẹ̀gbọ́n pátápátá. Mo wá kí gbogbo wa wípé a kú ọgbọ́n orí tá a fi ń gbé ètò kalẹ̀, pàápàá jùlọ àwọn tó ń pè wọlé.
Torí àjọ ń ṣe ni àwa àti wọn.
Nítorí pé àwọn tó ń pè wọlé nínú ẹ̀, ẹ máa rí pé gbogbo kálukú tó ń pè wọlé, ọgbọ́n orí náà fi ń gbé ètò kalẹ̀.
Grandma sọ̀rọ̀ nínú gbàtàn pé níjẹta àbí àná, ó dàpànà ní wípé òun kálukú wa a sùn lọ́tọ̀ọ̀tọ̀ ni o, ṣùgbọ́n ìrònú wa á wá papọ̀ nínú ọ̀rọ̀ wa. Ìyẹn túmọ̀ sí pé gbogbo wa ọlọ́gbọ́n orí tọ́lọ́n fi jí gbogbo ẹ̀ lọ́lọ́run fi ọpọlọ gidi jíǹkí o, ṣùgbọ́n bó kálukú ṣe ń lò ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bó ṣe ń lò ó. Ẹ mú ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ yẹn sí tẹ́mi lọ́rùn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọlọ́run fún gbogbo wa lọ́pọlọ yẹn, ṣùgbọ́n ibi táwa ebi èèyàn kan làwọn tó ń lo tiwọn síbi kámọ́rí ìdájọ́.
Ọlọ́run lọ́pọlọ o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ni. So mo kí gbogbo ilé pátápátá. Alhaji, ọ̀rọ̀ bàbá Fálànà tẹ́ gbé wa lápọ̀dọ̀ tèmi, ó dùn mí mi nù o. Bóyá tí máa parí ètò gan, bóyá màá lọ ilé fàájì, màá lọ gbọ́ orin tí ó múnú mi dùn, màá lọ gbọ́ Sunny Adé, màá lọ gbọ́ bíi tó máa múnú mi dùn pé bàbá Fálànà pé wọ́n sì wà nídìí ẹjọ́ ní wọn àti èkó bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́n tí mo wí ṣá?
Alhaji, Yorùbá lẹ̀ ń sọ, ẹ sọ Àwórì, ẹ sì sọ Jẹ̀bú.
Ó dùn mọ́ yín nú pé
Alhaji, inú mi dùn.
Bàbá Fálànà ò jáwọ́.
Ìmájì tó wá jẹ́ omi mi tutù dáadáa ni màá kọ́kọ́ mu omi kí n tó sọ̀rọ̀, Alhaji. Bọ́ tí màá ti parí ètò báyìí lágbọ́rọ̀ Ìwà ní omi tútù nìkan, máa lọ jókòó síbi ibi onífà, máa gbọ́ orin tínú mi dùn pé bàbá Fálànà ṣì wà ń bẹ̀.
Ẹ mú mi tútù.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe nu ti yóò dà. Alhaji, inú tèmi dùn. Táwọn callers bá pè wọlé, wọ́n lè sọ pé nu táwọn òdùbọ́ nu tèmi dùn, Alhaji, nítorí pé Alhaji, gbogbo nǹkan tí bàbá Fálànà ti ń build láti kékeré wọn bò.
Láti kékeré.
Bẹ́ẹ̀ ni, tá fi ń jẹ́ Fálànà lónìí látàrí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ìsìn ni àṣírí àwọn aṣebi fẹ́ tú.
Ìsìn láṣìírí wọn fẹ́ tú.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kí bàbá Fálànà má gbàgbé o wípé gbogbo tá a bá ṣe ilé ayé làgbà o, kò sí kì í ṣe pé ẹ nígbà tí máa lọ tán tó bá ṣẹlẹ̀ yẹ Ọlọ́run ti fúkú bò mí láṣìírí. Aláàjì, irọ́ ni o.
Ká tó lọ́nà la máa gbà.
Gbogbo tẹ́ ẹ bá ṣe ilé ayé lè yín ó gbà o. Kí bàbá Fálànà rántí pé ọmọ tí wọ́n ń ṣe ẹjọ́ lórí ẹ̀ yìí, ọkùnrin ni, àwọn náà bímọ ọkùnrin.
Ọkùnrin ni.
Inú mi wá dùn pé ọmọ tí à ń ṣẹjọ́ lórí ẹ̀ yìí, Kì í ṣe lọ́ọ̀yà, kì í ṣe dókítà, olórin ni.
àwọn náà bímọ ọkùnrin. Òkè.
Ọmọ tiyín náà olórin ni, bó tiẹ̀ jẹ́ pé ayé ò gbọ́ ọmọ tiyín mọ́. Aláàjì, bá a fẹ́ bá a kọ̀, ayé ò gbọ́ fásitì tó jọ ọmọ bàbá Fálànà mọ́, ayé ò sì lè gbọ́ mọ́. Bẹ́ẹ̀ ni.
A ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ.
Ayé ò gbọ́ fásitì mọ́. Intention fásitì nígbà tó jáde, nígbà tó lóun já fún ma rẹ̀, kí ni intention? Intention fásitì ò dáa. Lọ́lọ́run ṣe gbàdúrà fásitì tó jọ ọmọ bàbá Fálànà. Òwò tí àbí lọ́lọ́ máa ń ràn. Aláàjì, Inú tèmi dùn pé bàbá Fálànà wọn jáwọ́, Ọlọ́run jẹ́ ká jáwọ́ títí tí gbogbo ojú àṣebí ó fi hàn, títí gbogbo wọn á fi tẹ́.
Òwò tí yá gbọ̀n lọ. Wọ́n wá kó àwọn náà mẹ́rẹ̀, àwọn náà wà nú àwọn tí wọ́n kò mẹ́rẹ̀.
Aláàjì, tó bá kó bàbá Fálànà mẹ́rẹ̀, Ọlágbájú kọ́nà kó mẹ́rẹ̀, Fálànà kó mẹ́rẹ̀, Fálànà chamber ni. Wọn kó Ọlágbájú family mẹ́rẹ̀, wọn kó QH Radio mẹ́rẹ̀ o.
Wọ́n sì kó àwọn fáǹsì wa mẹ́rẹ̀.
Wọn kó QH Radio family mẹ́rẹ̀, Fálànà and chamber náà kó mẹ́rẹ̀.
Orúkọ tiwọn àti tán fámìlì wọn lójó máa jẹ́.
Bẹ́ẹ̀ ni. Kankan kan máa kó sínú mẹ́mẹ́ kájọ máa jẹ́, nítorí pé tí bàbá bá tiẹ̀ ti dàgbà, tí menopause bá ń dà yín láàmú.
Ọkùnrin yìí sì ní menopause.
Ṣó ń dà ìyàwó yín, ṣé ó ń dà ìyàwó yín náà láàmú ni, àbó ń dà àwọn ọmọ yín láàmú, àbó ń dà chamber yín láàmú?
Àbáwọn ọmọ. Àbáwọn ọmọ.
Alájì, Ọlọ́run fọwọ́ lẹ́rán bí tó wà lágbọ́rọ̀ Ọlọ́run. Á wù mí kí bàbá Mohbad kan má bá wọn lọ sí coroner inquest court kankan mọ́. Eré ni wọ́n ń ṣe níbẹ̀. Wọ́n á ṣe máa lọ sí coroner inquest court fún Falana chamber. Ṣé Falana chamber ló lẹ́jọ́ ni? Ká gbẹ́jọ́ lọ sí kóòtù ìjọba.
Kán bá wọn dá.
Ká mọ ibi tá a máa ti bẹ̀rẹ̀. Inú mi dẹ́dùn pé wọ́n ti gba sáà tuntun. Ká gbẹ́jọ́ lọ sí kóòtù ìjọba, ká má ètò tiẹ̀ ti ṣẹlẹ̀ yìí, kí bàbá Mohbad kí wọ́n wake up.
Lórí tó wà lẹ́yìn.
Bí orin Mohbad ni wake up, ká wake up, ká má bá wọn lọ sí coroner, ká má bá wọn lọ sí coroner inquest court kankan mọ́. Eré ni wọ́n ń ṣe níbẹ̀.
Wọ́n ní lọ́ọ̀yà ẹ̀ kojú wọn báyìí pé Wùmí ò ní ṣe DNA.
Báwo ni wọ́n ṣe wà ní police station, kí lọ́ọ̀yà tí bàbá Fálànà wá láti Fálànà chamber kó dẹ̀ wà bó láti kojú bàbá Mohbad pé Wípé Wùmí ò ní ṣe DNA test lónìí, kò ní ṣe lọ́la.
tó bí ọmọ tó kú. Kò dẹ̀ sẹ́ni tó máa ní kó ṣe.
Alhaji, mi ò ní wá surprise gan bí ọ̀rọ̀ tí grandma wa sọ, Mrs Antonia. Màá padà sórí ọ̀rọ̀ wọn. Ìbéèrè mi sí gbogbo wa ni pé, ǹjẹ́ ṣé Wùmí gan ló bí ọmọ yẹn?
Ẹ tó fẹ́ padà sórí ọ̀rọ̀ yẹn.
Àkọ́kọ́ ń sọ wípé Wùmí kọ́ ló bí ọmọ yẹn fún Mohbad. Ìbá pẹ̀lú tẹ̀síwá mẹ́ẹ̀pọ̀ bímọ, kò kì í ṣe Mohbad ló bí fún.
Ok.
Ọ̀tọ̀ lẹ́ni tó bí fún.
Ìkan nìyẹn.
Ẹ jẹ́ ká wá bí wa léèrè, ǹjẹ́ Wùmí gan ṣó bí ọmọ?
Àṣírí mi lẹ tó fẹ́ tán yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ yìí o.
Alhaji.
Ọ̀rọ̀ mi lẹ tó fẹ́ gbé ta yìí o.
Èmi ò gbọ́rọ̀ mi jáde o, ọ̀rọ̀ mọ́rọ̀ wa ni o, bí orin Wàsíù Àyìndé ma ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ó bọ̀ eegun ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ Alhaji.
Ẹni pé DNA ìyẹn gan dá dúró.
Alhaji.
Pé Wùmí gan fúnra ẹ̀.
Alhaji, kò sí bí obìnrin ṣe lè dájú lábẹ́ àmọ́ tó obìnrin tó bá tinú ara ẹ̀ tó mọ pains, ìrora tó ń là kọjá fún oṣù 9, tó bí ọmọ fún ọkùnrin, tí ọkùnrin yẹn wá aṣáláìtì tí ó sì láyé, tó sì wà nínú fridge, á máa rí ojú ọkọ ẹ̀ lára ọmọ yẹn.
A máa rójú ọkọ ẹ̀.
Wùmí kọ́ ló bí ọmọ yẹn, Mohbad dẹ̀ kọ́ ló bí ọmọ fún, wọ́n lọ gbé ọmọ bì kan ni. Tó bá dẹ̀ jẹ́ lóòótọ́ pé Wùmí ló bí ọmọ yẹn, picture Wùmí, fídíò Wùmí wo ló wà tó ní oyún sínú?
Ọ̀rọ̀ tuntun. Ok.
Ìbíyàwó celebrity ni.
Pé lásìkò ìgbà tó lóyún.
Kí ló Wùmí bó ṣe ṣe pẹpẹpẹ tó yẹ bó ṣe ń ṣe, tí Wùmí bá lóyún tòótọ́, Wùmí máa ṣe baby shower pé òun fẹ́ bímọ.
Ọ̀rọ̀ tuntun lẹ tó ti wú ta yìí o.
Wùmí máa ṣe baby shower. Alhaji, tó bá jẹ́ lóòótọ́ pé Wùmí ó finú ara ẹ̀ lóyún, ó bí ọmọ, ó jèrora abiyamọ tó bí ọmọ. Wùmí kéré, kò sí bó ṣe lè létò. Alhaji, ọkọ tó dẹ̀ bímọ fún dẹ̀ wà ní mọ́ṣúárì, wọn àti ìsín. Wùmí gan ló máa kọ́kọ́ jáde pé òun máa ṣe DNA test ọmọ. Níbi táwọn Fálànà ṣe máa bá ọ̀rọ̀ dé pẹ̀lú Wùmí, tó fi lè bu lọ́ọ̀yà fèsì bàbá Mohbad lójúkorojú pé Wùmí ò ní ṣe DNA lónìí, kò ní ṣe lọ́la, á wà Wùmí yóò máa ṣe bí kò ní ṣe.
Ẹnìkan kan sọ̀rọ̀, wọ́n ní bí lọ́ọ̀yà tí ó wá represent Falana ṣe sọ, wọ́n ní definitely nǹkan tí Falana ní kó sọ.
Ebi iṣẹ́ tán láti Fálànà chamber ni.
So ṣáà ní bàbá Falana náà wà lẹ́yìn kí Wùmí má ṣe DNA?
A lè sọ pé ṣé bá àwọn ní bàbá Fálànà wọn à kú lẹ́yìn ẹ̀. Lágbára Ọlọ́run, girama máa dàgbọ́, máa darúgbó mọ́ sọ̀rọ̀ yìí ipe Alájí, ẹ má jẹ́ ká wá deceived.
Ah, grandma sọ̀rọ̀ yẹn.
Níjọ́ tí lẹ́tà jáde pé ẹ Fálànà chamber apá wọn ti back out.
Grandma sọ̀rọ̀ yẹn o.
Grandma sọ wípé Mọ́mì kan náà sọ̀rọ̀, wọ́n ti kọ́ tipẹ́, wọ́n sọ pé Fálànà ò kú lẹ́yìn Wùmí. Aláàjì, gbogbo ẹ ó ti fojú hàn, ara àwọn tó ń dorílẹ̀-èdè Nàìjíríà ló ní bàbá Fálànà.
Ah, chai.
Wọ́n kàn ń ṣèwájú, wọ́n ń ṣẹ̀yìn ni. Ọ̀rọ̀ Mohbad ti fojú hàn ipe ara àwọn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà ló ní bàbá Fálànà. Wọ́n láwọn ń jà fún human rights, wọ́n ń jà fún human rights o, self right ni wọ́n ń jà fún. Àpò ara wọn, èyí tí ó bọ̀ sáwọn lẹ́nu ni wọ́n ń jà fún. Tọ́rọ́ mọ̀ pé Mohbad ní property, tó bá bá Wùmí win ní case, àwọn náà ní shares ń bẹ̀. Ohun tẹ́ máa fi sílẹ̀ sáyé lọ tí ò ní bá yín wọnú sáré. Lèmi ṣe sọ fún Alájí pé inú tèmi dùn pé wọ́n jà wọ́n bẹ̀ torí pé Torí pé ẹ̀sìn òǹkálùkù ò ní pẹ́ jáde.
Mo rí tẹ́ nínú yín dùn. Bó ṣe wà yẹn, àwọn èèyàn ò ní padà. Ẹ̀yin yẹn, má gbàgbé.
Gbogbo àwọn tó máa ń gbè lẹ́yìn Mohbad.
Donation tá a fẹ́ ṣe fún bàbá Mohbad, ẹ̀jọ̀ afẹ́kẹ́ jáde tán. Ẹ̀yin tọ́lọ́run bá bless dáadáa, Ọlọ́run bless gbogbo wa bọ̀ tó jura wọn lọ.
Gbogbo àwọn tó bá wà lẹ́yìn pé àní ní justice nígbà fẹ́ gbè lẹ́yìn Wùmí ni.
A nílò support yín gan. A nílò support.
Gbogbo bí bàbá Mohbad ṣe ń sun ẹkún lọ́sàn-án, sun ẹkún lóru lórí pé òun lùzọ ọmọ, gbogbo pátápátá náà mọ̀ sun ẹkún lórí ọmọ wọn, torí tí èèyàn bá ṣe lè yín ó gbà, tí èèyàn bá ṣe lè yín ó gbà. Ẹ lè ti torí pé Wùmí wá sunkún báyìí kẹ́ ẹ gba òun. Ẹ lè ti torí pé Wùmí wá sunkún báyìí kẹ́ ẹ gba òun, tẹ́ ẹ dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀.
Ṣé bàbá Mohbad ò sunkún ni? Ebe kúnlẹ̀ náà ń sun.
Tẹ́ ẹ mọ́ tó ṣẹlẹ̀. Ẹ wá dúró lórí pé Alhaji, statement yẹn ló dùn mẹ́mi nú. Wọ́n ti fi ra wọn hàn pé a ṣe bí ara àwọn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà rú ní bàbá Fálànà àti chamber wọn. Gbogbo àgbáyé, gbogbo ara, gbogbo èèyàn ń pariwo pé Wùmí gbọ́dọ̀ ṣe DNA. Ẹ̀yin jáde wípé kò ní ṣe DNA test lónìí, kò ní ṣe lọ́la.
Ẹ̀yin dẹ̀ wá láyà.
ní police station.
Kò dẹ̀ sẹ́ni tó lè ní kò ṣe. Ṣára àwọn àṣírí tó ní yóò máa tú sí wa lọ́wọ́ nípa máa
Alhaji, àṣírí ò tí ì tú. Fúnra wọn náà mọ fúnra wọn lóògùn jẹ ní Alhaji, àtàwọn Fálànà chamber o, àtàwọn ọlọ́pàá o.
Èyí tí ò bá ṣe ètò tó Aláàjì, àwọn ò ní bẹ̀ wọ́n, àwọn ò ní bẹ̀ wọ́n Aláàjì. Ìdájọ́ láìpẹ́ láì jìnnà ni, kì í ṣe ìdájọ́ pé ìdájọ́ 20 years.
Ó kú òní pé bóyá ọ̀run bóyá ọ̀run.
Nígbà tí àwọn ìyá Mohbad wà ní police station àtàwọn Wùmí àti Darosa lórí ọ̀rọ̀ ẹ̀ǹbámi ọ̀nù ẹ̀ǹbámi, ẹ rò bóyá pé ẹ lè dojú ti bàbá Mohbad. Ẹ tọ́lọ́run bá padà lẹ́yìn rẹ̀, ẹ lè dojú tì. Ọlọ́run wà lẹ́yìn bàbá Mohbad, àwọn abiyamọ ayé wà lẹ́yìn bàbá Mohbad, àwọn abiyamọ ọ̀run wọ́n wà lẹ́yìn bàbá Mohbad. Ló fi jẹ́ pàtìgbà tí bàbá Mohbad tá ti regain strength wọn báyìí, wọ́n á ṣí ọ̀rọ̀ sọ rí, wọ́n á ṣiṣẹ́ rí, wọ́n á ṣírí rí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó lẹ́yìn Wùmí, ẹ̀ ń ṣí ọ̀rọ̀ sọ, ẹ̀ ń ṣiṣẹ́ ni, ẹ̀ ń ṣílẹ̀ tẹ́ ni.
Kádùá ló lòun ẹ̀ bá mu.
Bẹ́ẹ̀ ni.
Kádùá ló lòun ẹ̀ bá mu.
Báwo lè ṣe máa dé police ṣe máa sọ pé àdúrà ló ẹ̀ ń bá ẹni bàbá Mohbad ló lọ ra pósí?
Ẹ kódà wọ́n ní Dàrúsà ní ìgbà tóun kọ́ pé òun lòun ẹ̀ bá mu.
Ipe olùwẹ̀ bàbá yìí pé Ó ní wọ́n àkàkà tó ní kó kọ́ ló ń kọ́.
Ó ní wọ́n hack account. òun kọ́ lòun kọ́. Ah!
Ẹ wúrọ́ bàtàbàtà tá ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kódà wọ́n nígbà bàbá Mohbad tí wọ́n pè pọ́nmọ́ kú, wọ́n nílé ọtí ló wà.
Wọ́n nílé ọtí lọ́wọ́ pé ó mutí lọ́wọ́, wípé bàbá Mohbad ló lọ ra pósí wá. So bàbá Mohbad ló gbé pósí lẹ̀ tí bàbá Mohbad ní ó yá àdúrà, ó yá gbẹ́gbẹ́ sínú pósí.
Tí wọ́n jọ ń plan rẹ̀.
Ó yá ẹ̀ ń bá mu ẹ̀. Ìyá Mohbad dẹ̀ wà ń bẹ̀, yóò sunkún láyé, yóò sunkún lọ́run. Ìyá Mohbad á sunkún láyé, á sunkún lọ́run. Dàrúsá dẹ̀ ń parọ́ bàtàbàtà báyìí, ìyá Mohbad dẹ̀ wà ń bẹ̀.
Àdúrà ni.
Àwa wílọ, àwa wíbọ̀, ìyá Mohbad wa ń sunkún, ó yín lẹ̀lẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó láwọn ò save.
Bẹ́ẹ̀ ni, àwọn náà fẹ́ pa wọ́n.
Wọ́n fẹ́ pa wọn, wọ́n láwọn ò save. Àtijọ́ tẹ́ ẹ ti ń lọ kiri, tẹ́ ẹ lọ ṣe DNA tẹ̀ tán fún yín ní fóònù tuntun, ẹ save ńgbà yẹn.
Wùmí dẹ̀ ṣe bẹ́ẹ̀ de, ó save.
Wùmí ṣe birthday, wọ́n ṣe birthday fọ́mọ ẹ̀ ń jó, inú yín dùn, ẹ save ńgbà yẹn. Mọ́gbà tẹ́ lọ police station, ẹ lẹ́ẹ̀ save. Àwọn ọlọ́pàá ò ṣe mẹ́nu wọn ṣe méjì, wọ́n fún yín l'escort kò máa gbé yín lọlé. Ìjẹ́sẹ́ fún bàbá Mohbad l'escort? Wọn àti ẹ̀rẹ́ fún bàbá Mohbad l'escort torí pé Ọlọ́run ní escort bàbá Mohbad.
Ọlọ́run dẹ̀ ju everybody lọ.
Ọlọ́run lọ́ba téèyàn ń gbójúlé tí ìdójú tì ní tí ìfìyà jẹ ni. Àwọn ò lọ́lọ́run ní bẹ̀rù ṣe dé bá wọn. Bàbá Mohbad ò bẹ̀rù lónìí, kò bẹ̀rù lọ́la, torí pé kò jẹ gbì, kò dé lè kú gbì.
Ẹni tí ò bá dẹ̀ jẹ́ gbì ò ní kú.
Àwọn náà jẹ gbì tí gbogbo wọn máa kú gbì lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ò ní kí bàbá Fálànà jáwọ́ o, Ọlọ́run sì ní jẹ́ kó jáwọ́.
Ah, cha, cha.
Agbára tí wọ́n fi jáwọ́ wọn ò ní rí. Wọ́n máa dúró ti Wùmí ni títí títí ojú òfin ti gbogbo wọn. Bàbá Fálànà máa ń wà proud pé wọn ò lose case, wọ́n ti lose eléyìí náà. Ìsìn la ṣàmẹ́ pé case tí bàbá Fálànà bá dúró lé lórí, owó náà wá bẹ̀, self interest ní, kì í ṣe human rights, self right ní.
Àwa jẹ́ pé
Torí tán jẹ property Mohbad wà lójú bàbá Mohbad, property Mohbad wà lójú bàbá Fálànà, torí percentage táwọn ò ní bẹ́ẹ̀ kò jọ wá lójú. Mo sọ níbẹ̀rẹ̀, orí mélòó ń fa àsìkò tán gbọ́ mọ́, ara yóò ní gbọ́ mọ́, wọn ní gbọ́ mọ́.
Àsọlọ́ máa ń bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ bàbá fáwọn Ọlọ́run tí ń bẹ̀wò lára fáṣọ ọmọ wọn. Orí mélòó ló kọ? Àwọn tí ò tó ń kọrin wọn mẹ́kẹ̀. Portable gan tán lórí wo ló ń kọ? Portable tán lórí wo ló ń kọ? Kí ló ń kọ? Portable dáa ju fáàsì lọ.
Ah, achievement Portable.
Ó ní yes.
Kò kéré.
Ó Portable achieve ju fáàsì lọ. Ẹ fáàsì, ogun bàbá rẹ̀ ló gbójúlé. Ogun bàbá nígbà tó rí pé kò sọ́nà mọ́ bí olórin, ó lóun jà fún human right. Ebórin ló ń kọ tẹ́lẹ̀, ó lóun jà fún human right.
Ah, kò human right lòun fẹ́ jà fún.
Bí bàbá ṣe ṣubú lónú oṣù, bàbá Fálànà máa ṣubú. Ọ̀rọ̀ tẹpẹ kọ́, àyàfi tó bá sọ tòótọ́, torí pé ọmọ tó kú yìí, ọmọ ẹnìkan ni, ọmọ ológo ni, ògo ẹnìkan náà parẹ́. Kọ́yìn máa jẹ́ kó jọ ọmọ tiwọn, kó jẹ́ fáàsì ni ìyàwó ilé ẹ̀ pa. Ẹsẹ̀ wo làwọn máa gbé? Ẹsẹ̀ wo làwọn máa gbé ọmọ ọlọ́mọ? Torí pé wọ́n ti sọ fún mi pé bàbá tẹ́ bá lè bá a ṣe lè iye báyìí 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 lè máa ní nínú nǹkan tá a ní pẹ̀lú arúgbó ara tẹ́ ẹ ní. Ẹ á máa dúró pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò rule wa dáadáa. Àṣẹ yìí náà ń ṣe tí ibi tẹ́ ẹ wà.
Ìwọ Wùmí, òun claim property.
Ó dẹ̀ fẹ́ ṣe DNA test.
O dẹ̀ fẹ́ ṣe DNA. Ṣé bọ́ yẹ kó kú omi property, kó jáwọ́, kó já ẹsẹ̀, kó dẹ̀ má wulẹ̀ claim property?
Alhaji, Wùmí ò fẹ́ ṣe DNA test, kì í ṣe látàrí pé kì í ṣe pé òun kọ́, kì í ṣe pé kò bímọ fún Mohbad, òun gangan kọ́ ló bí ọmọ yẹn. Kí ni proof pé Wùmí lóyún?
Akàndéédé gbọ́ pé ó sọmọ lórúkọ ni. Social media wo ló jáde pé Wùmí ti bímọ?
Akàgbọ́ kí wọ́n sì kó mọ́.
Akàngbọ́ pé ṣèkó mọ ni. Wọ́n ti pa Mohbad sáyé pé gbogbo tá a bá sọ ni kó mọ̀ gbọ́.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ kan tá a fi bẹ̀rẹ̀ ètò ńgbà kan ayé bọ̀wọ̀? A sọ pé ìdájọ́ méjì ló wà o. Tá a bá lùsì kan, a lè lùsì kejì.
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ tọ̀dọ̀ ìjọba àti tọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ pé ìdájọ́ tìjọba tó bá lọ fail, gbogbo ẹni tó bá wà nínú tíìmù tí wọ́n sọ̀pọ̀tì ọ̀rọ̀ yẹn, ojú máa ti gbogbo wọn tọ́ ìtọ́lọ́wọ́ wá wá.
Ìdájọ́ ìjọba wà ní fail.
Tìjọba kò tún ní fail.
Kò wá ní fail. Spirit Mohbad ò ní jẹ́ kó fail, Alhaji.
Ok, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbà yẹn.
Spirit Mohbad aláwọ̀ kò ní jẹ́ kó fail. Àdúrà gbogbo abiyamọ ayé.
Tó ráwọn èèyàn sùn.
Ẹkún àwọn abiyamọ ọ̀run, àwọn abiyamọ ayé, àdúrà náà ń gbà o.
Àwọn tọ̀run wá ń sunkún.
Alhaji, àwọn abiyamọ ọ̀run wá ń sun ẹkún wípé ọmọ ológo táwọn ọ̀ràn wáyé wọ́n pa máwọn lọ́wọ́.
Àwọn kan dẹ̀ dúró pé alágbára làwọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó gba ẹnu àwọn ìjọba sọ̀rọ̀ ni. Àwọn ọlọ́pàá ètò ẹ pé àwọn náà fẹ́ ṣe ẹlẹ́ran ara tàwọn, Ọlọ́run ó lò wọ́n sọ̀rọ̀ ni. Ó dà ebi police station náà wà tí ọlọ́pàá ń sọ fún àdúrà ẹ pé à ṣé ò rí bàbá ẹ ni?
Ó rí bàbá ẹ̀ ni.
Ṣé bó kẹ́kọ̀ọ́ ọlọ́pàá dá sí i? Ó yẹ kọ́ ọlọ́pàá sọ pé family issue wọn ni.
Kán lọ yanjú ẹ̀.
Kọ́ lọ yanjú ẹ pé kó kàn tí ò bá kí bàbá ẹ.
Ṣùgbọ́n ṣé o rí bàbá ẹ ni?
Ọlọ́pàá jáde pé ó rí bàbá tó bí ẹ lọ́mọ ni.
Mo rí wọn. Ó rí wọn.
Ó kí wọn.
Ó dẹ̀ níwọ̀n ló ẹ̀ ń bá ẹ̀ dẹ̀ rò pé irú bàbá yẹn ó fojú fò fún irú wọ.
Bẹ́ẹ̀ ni.
Fún irú ìwọ yìí.
Ipò ọlọ́ ẹ̀ ń bá.
Dàrúsà ni wọ́n á kàkáǹtì òun, ó lóun kọ́ lòun kọ́ ní tó ń kọ́. Ṣé ìgbà yẹn ló sọ pé bóun ṣe gẹ́ẹ̀tì bó ṣe ń gbé yòó léyìn láyà o nígbà tí dádì òun kú.
Bó ṣe bẹ́ẹ̀ ni. Ó ní pé bá ti dájú òun kú. Èsì Ó ní wọ́n ti hack account.
Káwọn tó dé.
Alhaji, bí ọ̀rọ̀ tí Mr. Abdullahi sọ, bó ṣe ń parọ́ gbogbo ògbà tẹ́mi náà dẹ̀ máa ń sọ, wọ́n tún fi ń túra wọn láṣìírí ni. Àwọn èèyàn lóye jù wọ́n lọ, àwọn èèyàn lọ́pọlọ jù wọ́n lọ. Bó bá ṣe ń parọ́ yẹn làyọ̀ tún wò pé ibi tó tún ń gbé wa gbà lélẹ̀.
Ẹ jẹ́ Ẹ jẹ́ aṣojú òpó lẹ́yìn ara lé, ẹ gbórí wọlé o.
Wọ́n ń tara wọn ni.
Ọ̀rọ̀ rẹ o.
Alhaji, Inú tèmi dùn lórí ọba Fálànà o. Ká máa support wọn lọ.
Ẹ mọ̀ sọ pé inú yín dùn.
Ṣe rí bí àwọn Crystal Palace má ṣe win ní Man U lánàá ní 4-0?
Eh?
Straight win over 4.5 ni wọ́n gbé wọn, straight win ni. Bẹ́ẹ̀ ni ojú òṣèmọ̀ ti àwọn bàbá Fálànà chamber àtàwọn tó ń support Wùmí, a máa gbé wọn straight win ní, straight win over 4.5 ni.
A ti ṣojú òpó lẹ̀ báyìí.
A ti gbé wọn 4-0 ni.
Ẹ̀yin ara lé, bá wa dá sí i.
Kí ló dé? Kí ló dé?
Ayé gbẹ̀wẹ̀ nínú àwọn dùn.
Alhaji, inú tèmi dùn ní torí pé Mo kàn ní mind ni ọ̀rọ̀ Mohbad tí mo dìmú náà ní wípé tẹ́ bá pa mí, ẹ̀ lè pa gbogbo family mi.
ẹ máa lọ celebrate. Ẹ ti ṣe
Ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lè máa ṣe mọ́. Ó ní gbogbo nǹkan tí wà táwọn family ẹ ti ń ṣe. Bí Mohbad náà ṣe ní family tó pọ̀ báyìí ní Wùmí náà ní family, gbogbo wọn là ń rí yìí. Ìjà àmọ́ nǹkan táwọn Wùmí ti ṣe tẹ́lẹ̀, Aláàjì, táwọn bàbá Fálànà tá ń gbé lẹ́yìn, tá ń back ẹ̀ up. Toró dèmi lójú pé kì í ṣe first case tí Wùmí máa gbé lọ́dọ̀ bàbá Fálànà lélẹ́yìí. Wọ́n ti jọ ń ṣe tipẹ́, eléyìí wọ́n á fi ṣe àṣemọ́.
Hello.
Hello, Alhaji.
Ẹ mà kúrò lé.
Ẹ kalẹ́.
Ẹ mà kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ màmá kalẹ́, ambassador Amanda yín lóhùn.
Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ rẹ o.
Ẹ mo kí yín, mo kí yín, ẹ mú ọkàn ẹ ọkàn ni mo fẹ́ sọ nǹkan kan fún yín pé ẹ mọ́kàn akọ, ọkàn akọ ni kẹ́ máa má jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá Fálànà, iṣẹ́ tí bàbá Fálànà rán sí police station lẹ́nu, ẹ má jẹ́ kó jẹ́ ìrẹ̀wẹ̀sì fún yín. Ẹ mọ́kàn lè kiri tó ti yé. Tẹ́yìn adarí ọkọ̀, tẹ́ ẹ bá ti wà nídìí síárìn, àwa tá a wà nú ọkọ̀ à ní dànù. So ẹ mọ́kàn, mo fẹ́ kẹ́ ẹ mú ọkàn yín kiri. Ẹ̀yin lẹ́ ń wakọ̀ wa.
Ok.
Ẹ̀yin lẹ́ ń wakọ̀ ẹ̀. So ẹ mo fẹ́ kẹ́ ẹ mú ọkàn yí pé kiri, ẹ mú ọkàn yín kiri pé no, ọkọ̀ wa yóò ní dànù.
Àmín. Àmín.
Ó ti jẹ́ ni ẹ̀ mo kọ́ ẹ̀yin ni mo kọ́ fẹ́ kọ́, ẹ̀yin ni mo kọ́ fẹ́ sọ̀rọ̀ fún. Ṣé ní ọ̀rọ̀ tí ibi tẹ́mi ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tí màmá Anthony sọ, màmá mi Anthony láti US tí wọ́n sọ.
Láti UK.
Last Tí wọ́n ní pé láti UK sí UK ló wà.
UK náà wà.
Ṣé ní ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, mo jókòó, èmi náà rò one, and then mo tún nínú analysis ayé. Ẹ ìgbà wo ni Wùmí, níbo ló ti ṣe antenatal? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀ láti bẹ̀yẹ. Níbo ló ti ṣe antenatal oyún yẹn? Ó yẹ ká kọ́ lọ, ó yẹ ká mọ ibi tó ti ṣe antenatal oyún yẹn kó tó di bọ́sẹ̀ àlọ́ bímọ sílé alágbo.
Ilé alágbo tó bímọ sí yẹn gan yẹ ká pọ́nlé alágbo yẹn. Sí lóòótọ́ ló bímọ sí àbí kò bímọ síbẹ̀?
Ọ̀rọ̀ rèé o. Wọ́n níbo ló ti ṣe antinata kó tó lọ bímọ sílé alágbo.
Ṣé ń gbọ́rọ̀ mi? Antinata kó tó lọ bímọ sí alágbo. Ṣebí wọ́n máa lọ sí maternity, dókítà kan ló sàn control oyún yẹn. Àwọn hospital kan ló sàn lọ ló ń lọ fún hospital. Ibẹ̀ yẹn mo kàn kẹ́ ibi tẹ́mi fi ibi náà mo fi sọ pé ọ̀rọ̀ màmá mi Anthony ni mo fi bẹ̀rẹ̀, because sóhun ló gbóyún yẹn sínú lóòótọ́. Ó yẹ ká lè mọ̀ sógbóyún yẹn lóòótọ́ sínú àbí ògbóyún yẹn sínú. Akẹ́kọ̀ọ́ pé bàbá ni wọ́n ń lọ orí òkè, wọ́n lọ ń gbàdúrà lórí òkè. Ibi tá a mọ̀ mọ́, ibi tá a gbọ́ sórí mọ́ nìyẹn. Sórí tá a gbọ́ nìyẹn pé wọ́n mú lọ sórí òkè, wọ́n lọ ń gbàdúrà. Ǹjẹ́ ńgbà tó yẹn ń develop, kí ni àwọn ṣe ta ló rí picture wo ló yà?
Ẹ̀rù.
Àwa náà sá ti gbogbo aláta ti bímọ rí, gbogbo aláta ti bímọ rí tí wọ́n sì ń lọ antinata àti ìyàwó wa sàn lọ sí antinata.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn mo kẹ́kẹ́ mo bẹ́ láti bẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí àyè sọ yẹn, ẹ kí bàbá má jáwọ́, ẹ máa kó èmi ò gbàdá pé kó jáwọ́ lóòótọ́. Ṣé wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ẹ kọ́lẹ̀ aláàjì ìṣẹ́ kó mo máa ń sọ ìgbé ọ̀rọ̀ yìí, ẹ kọ́lẹ̀. Ṣé rí gọ́fìnà Lagos State lórí gbólóhùn tí bàbá iṣẹ́ tí bàbá Fálànà ránṣẹ́ sí police station. Àfẹ́ mọ̀ bóyá bàbá Fálànà ló ní Èkó àbí Sanwó-Olú ló ń control Èkó. Ṣé mọ̀ pé inú ọdún 4, ọdún kẹtì kọjá lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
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 Wọ́n ti lérò pé àwọn ti ń lo, wọ́n ti ń jẹ. Sẹ́rí kéde pé gọ́fìnà yìí, gọ́fìnà kọ́ ni Sanwó-Olú máa ṣe mọ́ lò ní Nàìjíríà o. Ṣùgbọ́n tó bá ṣe lórí gọ́fìnà yìí, òun ló máa determine ipò mi tó tún wálẹ̀ fún. Òun ló máa determine ipò mi tó wálẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Gọ́fìnà sì kéré dóhun tó lọ́n fẹ́ ṣe fún. Gẹ́gẹ́ bí ayé ti máa ń sọ níbẹ̀rẹ̀ ètò yìí, ipe kí wọ́n má gbàgbé, kí wọ́n má gbàgbé. Iná ìmọ̀ máa fi sọ pé ààyè wòlíì ló jókòó tì yín.
Ah.
Ohun tó máa ń mú mi sọ̀rọ̀ nìyẹn pé wòlíì ló jókòó tì yín. Ẹ mọ tí mò ń sọ aláàjì. Sẹ́rí gọ́vnà Sanwó-Olú kó má lérò pé àṣemọ́lélẹ́ yìí, ipe kò sí nǹkan mímọ́ tóun lè ṣe mọ́. Nǹkan mi tún wà tọ́lọ́run ti ṣètò fún. Ṣùgbọ́n ohun tó máa determine eléyìí ló máa determine pé ibi tó fẹ́ lọ, àyè ńlá tọ́lọ́run pèsè fún. Ọlọ́run fẹ́ fi kíní ìdánwò ni. Lóòótọ́ ló fẹ́ jẹ́ gọ́vnà àti fi síbẹ̀. Ó kọ ọdún kẹtì kọjá lọ, ó kọ ọdún 3. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nísìnyí ọdún 3 yòókù máa pé.
Bẹ́ẹ̀ni.
Ó máa pé níbi tá a kọ́ lọ́ọ́ máa lu gbogbo apá ni.
Àmín, àmín.
Sẹ́rí tó bá kọ̀, tó bá ṣe léyìí, tó bá fail, kò sí nǹkan mi tó lè ṣe mọ́ Nàìjíríà. Ẹ gbà kó ti sọ fún lẹ́nu. Tó bá ti fail lórí case, ọlọ́kẹ́ gbé case fún ó fẹ́, ọlọ́kẹ́ fẹ́ fi wò wò. Ṣé ibi tí mo fẹ́ mú ẹ lọ, ṣó lè ó lè control bẹ̀? Ṣé ẹ rò pé kò lè di president Nàìjíríà ni tàbí kò di vice president Nàìjíríà? Àwọn ti gbàgbé pé nǹkan yẹn lè pọ̀, àwọn ti gbàgbé ìpele tí wọ́n sì ń jẹ lọ ni. Ẹ máa wo tó lọ́n fẹ́ ṣe. Tó bá ti fail eléyìí, kò sí nǹkan mímọ́. Ìjọba wọ́n ti ìjọba wọ́n fàjọba ẹ̀yà ni, wọ́n ti fàjọba ẹ̀yà.
Ọ̀rọ̀ yìí ga o.
Ẹ̀jẹ̀ fẹ́lẹ́mi láì. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí màmá wa Anthony aṣọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ ká yẹ̀ wò lóòótọ́. Nígbà tó lóyún, ọ̀ṣọ́jú wo ló lọ? Ta ló ṣe baby shower tí wọ́n tẹ̀ ṣe baby shower fún?
Nígbà tó lóyún, Hospital wo ló lọ?
Tí wọ́n ṣe baby shower fún? Tí wọ́n ṣe baby shower.
Another thing rèé o. Ẹ rí i pé wọ́n kàn jẹ́ kọ́rọ̀ míì tó máa jáde ni.
Ó yẹ ká wádìí ẹ lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká wádìí nǹkan ẹ lóòótọ́.
Ẹ ṣeun.
Ìgbà tó lọ sí antenatal, hospital wo ló ń lọ ló ti ṣe antenatal kó tó di pé wọ́n lọ bímọ sí alágbo? Ilé alágbo ló bímọ sí. Ó yẹ ká lè mọ bẹ̀ náà. Gẹ́gẹ́ bí màmá wa Antonia ti sọ.
Ẹ ṣeun.
Wọ́n ti ṣe wọn pé gbogbo wa kò sẹ́ni tó ààrùn lọ gbogbo bẹ́ẹ̀, ṣùgbọ́n ti là wá lójú sí ọ̀nà mìta tó lè gbà. A lè bèèrè lọ́wọ́ bàbá àmọ́lẹ̀, ẹ bàbá àmọ́lẹ̀ kẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ ìgbé àwọn hospital wo ló bí àwọn àbí hospital wo ló ń lọ, antenatal wo ló ń lọ, ilé alágbà wo ló bímọ yẹn sí. Ó yẹ ká mọ̀ bẹ̀.
Ok, ẹ ṣeun.
Ẹ jẹ́ fẹ́lẹ́mi láyè.
Ẹ ṣeun, ambassador, ẹ ṣeun sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara.
Hello ma, hello mummy wa.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò.
Yes ma.
Everybody o.
Yes ma, mummy.
Yeah. Ṣé mo rí pé nǹkan tí mò ń sọ yìí, ṣe rí obìnrin kan ló gbé jáde bẹ́ẹ̀? Ṣé wá rí nǹkan tèmi náà wá jókòó tí mo rò ní pé tí ó bá jẹ́ pé Wùnmí ló ní ọmọ, kí ló dé tí ó jẹ́ agbọ́mọ yẹn sórí social media, a máa drag ẹ̀, everybody ń drag ẹ̀, ṣé ti yé yín? Àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n rape wọn, ọmọ yẹn kò ní bàbá.
Wọ́n dẹ̀ tọ́ ọmọ wọn, kò sí wàhálà. So gbogbo DNA tá a sọ fún pé kò ṣe, tó lóun ò ṣe, tó lóun ò ṣe, tó bá ṣe, wọn ò sọ fún ẹ pé kò mú bàbá ẹ̀ jáde. Kò sẹ́ni tó ní kò mú bàbá ẹ̀ jáde. Bàbá ẹ̀ bá jẹ́ governor, ìbá jẹ́ president, ìbá jọba, kò sí èèyàn kankan tó ní kò lọ mú bàbá ẹ̀ jáde. Just pé wọ́n kàn fẹ́ kó kàn fẹ́ mọ̀ dájú pé, ah, bọ̀bọ́ yìí ló ní ọmọdé yìí o, tó bá jẹ́ òun ni kí wọ́n gbà kọ́ mọ̀ pé yes, ó ìbí ọmọ sílẹ̀, ó rọ́pò ààrẹ. Nǹkan tí àwọn family yẹn fẹ́ mọ̀ nìyẹn. So rò pé wọ́n gan ló bí ọmọ tó gbé dání, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Béèyàn ṣe wà ń ṣe, ẹ lè ṣe oyún fún obìnrin, máa ń ṣe oyún, ó máa ń ṣe oyún, ó máa ń wrap oyún, wàá wrap oyún. Kíní oyún wà, kíní artificial tẹ máa gbé sínú yín bí oyún gọ̀gọ̀gọ̀gọ̀ wà.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ máa ró sọmọ.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ẹ máa ró gbogbo ẹ̀ mọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló wà.
Ó wà. Bí tẹ máa wrap aṣọ. Ìdí kan tó kàn máa fi gbé Mohbad dúró ní pé wá, wọ́n sọ pé oyún yìí wọn kó máa ṣe kankan lé lórí, torí tó máa ṣe nǹkan lé lórí, ó máa jábọ́. Ṣọbóbìnrin ni gbogbo wa, obìnrin burú o.
Ah, mọ́mì wa lóbìnrin burú.
Ah! Èwo ẹni tó bá rí ejò, tó bá rí obìnrin, kó pa ejò yẹn náà.
Mọ́mì, obìnrin lẹ́yìn náà.
Ah, mi ò ṣé mo yọ ara mi kúrò ni? Mi ò yọra mi. Obìnrin burú, ète gbogbo èèyàn ló mọ̀ pé àwa obìnrin a ní ète. Obìnrin ní ète, kò sí kan tóbìnrin ò lè ṣe. Ṣé kan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Tí obìnrin tó máa dọ̀rọ̀ pé kó purọ́, kó gba gbogbo ẹ̀ lọ́wọ́ ọkùnrin, kò sí kan tí ò lè ṣe. Òun náà ní Wùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó wà. Gbogbo obìnrin tí ẹ bá ti rí tó bá ti sí nǹkan tí ò lè ṣe, kò sí àrà tí ò lè sí tó.
Ẹ mọ̀, ẹ já gbé sórí eléyìí náà bá ṣe. Máa gbé sórí second kìíní yẹn torí ọ̀rọ̀ tí
Mọ́mí ń sọ lọ́wọ́.
Tí mọ́mí ń sọ lọ́wọ́ ẹ̀.
Mohbad tó ṣiṣẹ́ kalẹ̀ dà.
Bẹ́ẹ̀ ni.
Vanity ni, vanity upon vanity ni, ó ti lọ.
Asán nínú asán.
Asán náà asán, òfónú òfónú òfo ni. Nǹkan tí Mohbad ti jẹ, ibo Indomie tó jẹ láti ó bì kó tó kú.
Ah, ẹ̀rí nǹkan.
So kí wá ní ẹ̀yin wá jókòó, orógún ológun fọkàn balẹ̀, ẹ wá jókòó, ẹ ti rí gbogbo ẹ̀, àti lọ́ọ̀yà àti gbogbo wọn àti ìyá Mohbad àti àwọn tó ń support. Ẹ ti rí pé tí kinní bá jáde, ẹ máa ní kinní kan, but kò wá lè jáde sí wọn lọ́wọ́ torí pé kinní Ọlọ́run sọ pé Ọlọ́run fúnra rẹ̀ ó ní pípéjọ, ó ní wọ́n á péjọ, ó ní ṣùgbọ́n tí pípéjọ yóò bá ṣe tòun, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó ní a máa tú wọn ká ni, wọ́n dẹ̀ máa tú wọn ká ni. Bàbá Fálànà kan ló máa dájọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run lọ́ba tó máa ń dá ẹjọ́.
Ọlọ́run ni, Ọlọ́run ló máa dájọ́, Ọlọ́run ló máa dájọ́.
Ọlọ́run ló máa ẹjọ́ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ló máa dá lọ́yẹ̀ jọ́ọ̀jì tó máa dá ẹjọ́ yìí, Ọlọ́run ló máa kó sí nínú tó máa dá ẹjọ́ yìí bó ṣe yẹ kó dá. Ó máa dá bó ṣe yẹ kó dá ni. So gbogbo àwọn yẹn, ó lọ sí hospital, ó lọ sí kinní kan, ẹ má yẹ kí yẹn, ẹ má yẹ kó weigh wa down. Ṣó ti yé yín? Ẹ má yẹ kó weigh wa. Àwa ti èèyàn ti fèsì ẹja fèsì ẹ. A mọ̀ pé a máa gúnlẹ̀ sí èbúté ògo la máa gúnlẹ̀ sí, because Mohbad fúnra rẹ̀ ò ní jẹ́ kí wọ́n jẹun mọ́ ayé báyẹn.
Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo like sí bàbá ẹ̀ ní pé bàbá ẹ̀ rí pé òun wẹ̀yìn, òun rí àwọn èèyàn lẹ́yìn òun. Ṣó ti yé yín? Wọ́n fi mú àdúrà pé kó wá lọ claim nǹkan tí bàbá yẹn ní ìbá àìjọ òun lòun ṣẹ̀, wọ́n fi òun sẹ́wọ̀n. Òun ò fẹ́, òun ò kí ẹ̀, òun ò fẹ́ mẹni tó jẹ́. So wọ́n fi pé káwọn bá fi àdúrà kọ́fà bàbá yẹn.
Pé kó já wọn gangan.
Bàbá yẹn sọ pé, "Ah, ọmọ òun níbo ni?" Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. So bó ṣe wà nìyẹn, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣé o mọ́mí wa, ẹ ṣeun gbogbo ìgbà, ẹ ṣé mà. Ah, ayé gbẹ̀ngbẹ̀ ẹ gbọ́rọ̀ ìlágbára ìdájọ́ yẹn níta mọ̀ ni pé a máa gbà.
Ẹ̀rù òbí mi, mo ṣe nínú tèmi ń dùn.
Ẹ̀rọ àwọn kìnìún artificial oyún yẹn ní Prince Fash tí kò ránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, olóyún oṣù 2 wà, 3 wà ń bẹ̀.
Ẹlẹ́rù báyìí.
Alájí, ẹ̀rù bà mí.
Ẹ tún wá nínú yín dùn pé bí bàbá Fálànà bí ó ṣe jẹ́ kó wọn padà yẹn gan.
Ẹ nítorí pé ẹ bá gbójúlé Ọlọ́run, ojú kì yóò tì, ẹ̀rù kì yóò bá. Torí ẹ̀ lẹ̀rù ṣe bá bàbá Mohbad lọ. Ṣé bàbá Mohbad ó dé police station sọ pé ká fóun l'escort lọlé ipò wọn ò sèvù?
Rárá. Ọ̀ sọ bẹ́ẹ̀.
Àwọn ìyá Mohbad èyí Wùmí Dàrúsà náà sọ náà yí lẹ́lẹ́ pé àwọn ò sèvù.
Kódà bàbá Mohbad sọ ọ̀nà tó sọ fún Wùmí pé Wùmí, DNA yẹn dandan ni.
Ká fáwọn l'escort lọlé.
Hello, Alhaji.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ mọ̀mọ́ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Àkábọ̀ àwọn oyún àti gírísà lè rí yẹn.
Àti rí o.
Mo rí àrítẹ́ tí kò ránṣẹ́ o.
Alhaji, ṣe rí láyé òde ìsìn, àwọn sisi tán wà ń tàn sí baby shower náà fi ń ṣàkọjù.
Bẹ́ẹ̀ni.
Baby shower ní gbogbo wọn. Kódà Simi tó jẹ́ artist gan ṣe baby shower.
Bàbá àwọn tó ti jẹ́yàwó artist àbí tó ń jẹ́ artist, baby shower ni wọ́n fi ń ṣàkójú.
Chidinma ìyàwó Flavour, òun náà ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
Ó ti kò sí wàláì. Mrs. Antonia kò ní bàjẹ́ fún wọn, ní fojú sunkún ọmọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ẹ jọ, ẹ bá mi wọ́n, ṣé wòlíì ni wọ́n níbi tó tún gbé wa lọ, yóò tún lágbára o.
Ó lágbára gan.
Wọ́n dẹ̀ ta gbogbo wa jí gbogbo wa ibi tọkàn ẹnìkọ̀ọ̀kan lọ, wọ́n dẹ̀ gbé wa lọ bẹ̀.
Wọ́n tún gbé wa débẹ̀.
Bó ṣe máa Wọ́n gbé wa débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo
Wọ́n gbé wa nírú kíní ayé bọ̀bọ̀ yẹn gógó wà rí ìyàwó straight win ni.
Àwọn gbé wa straight win ni wọ́n ní wa.
Wọ́n ṣe jí wa níyè, wọ́n ṣe gbé wa débi, Ọlọ́run á gbé wọn débi ògo wọn
Àmín, àmín.
Àmín, àmín,
pẹ̀lú ògo Ọlọ́run.
Á gbé àwọn ọmọ wọn débi ògo.
Sọ Ọlọ́run bí bàtà wọn.
àmín.
Sáà ẹni kí wọn mi kó ṣe kò sí pé máa bójú tó máa ní fótó ẹ̀kan tó yà nínú yín, kò sí ní gbogbo TikTok ẹ, gbogbo ẹ̀ láti tú, gbogbo Instagram ẹ̀ láti tú.
Àárí kankan.
Kò sí, bẹ́ẹ̀ ni àárí kankan. Irọ́ ni bàbá Wùnmí ò lóyún. Ṣẹlẹ̀ rí ti bàbá Fálànà ẹ filẹ̀ ṣìgìdì tó fẹ́ tẹ́ lọ̀rọ̀ wọn tó ní kó gbọ́n lọ sódò lọ́wọ́ ẹ̀ ẹ̀sìn ẹ̀ ní ẹgbẹ́ fi wọn lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́rọ̀ ayé ni èmi ò bẹ́ lọ́n kan jáwọ́.
Èmi àmì ò bẹ́ lọ́hùn o.
Wọ́n ti ń ṣe tí wọ́n lè ráyè ṣẹ̀sìn,
Ntáyé tẹ fẹ́ lọ wẹ̀ tẹ fẹ́ lọ celebrate.
wọ́n lè ráyè ìṣẹ̀sìn náà ṣe jáwọ́. Ẹ̀sìn wọn dẹ̀ ti dé tán, ẹ kó bá fi wọn lè ká máa wòran.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn vaasi náà yàn mélòó ló ń gbọ́? Portable kan star jù lọ lọ́wọ́ yìí.
Yes.
Ah.
Portable star jù ọmọ wọn lọ. Portable ó star jù ọmọ wọn lọ. Ẹ fi wọn lẹ̀ bàbá, ẹ ká máa wòran. Jẹ́ bó bá ti jọ tẹsẹ̀ bọ̀, kọkùnrin tàtọ̀rìn, obìnrin tàtọ̀rìn, àwọn tó máa lómi lẹ́yìn ìṣèjọba, àbáwọn táwọn wá fún títọ́ ni o, àbáwọn tó ń jà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àbáwọn tó ń jà fún rọ́.
Bẹ́ẹ̀ ni Wùnmí ti ń ṣe orúkọ báyìí ti pẹ́. Sàtẹ́gbà gbàgbé sọ pé àwọn mi sọ̀rọ̀ kan ní first coroner inquest.
Ok.
Ó náà máa extend títí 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 tẹ́ kó máa fi sún bàbá Mohbad nígbà tó ń bá fa láàrin ọdún 5, ọdún 10 kó máa sún un. Tẹ́ bá gbàgbé bí àwọn mi sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ẹ̀ ò mọ́wọ́ kò mẹsẹ̀, kí ló fọmọ ẹ̀ lẹ̀ sálọ sí Amẹ́ríkà fún un? Kò fẹ́ kẹ̀sìn ọmọ òun ṣojú òun pẹ̀lú ògo Ọlọ́run. Kò fẹ́ kẹ̀sìn ọmọ òun ṣojú òun bọ̀tẹ́ sí ọmọ ẹ̀ á fi tí a rẹ̀ gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. So nǹkan tí Mrs. Antonia sọ wàhálà òótọ́ ni o, tí Mrs. Antonia sọ òótọ́ gidi ni.
Òótọ́ ni.
Yóò lóyún kankan kọ sáà àrí bẹ́ẹ̀ bí ṣàwà kankan, àrí kankan, àrí mistake rí fọ́tò kankan ìgbà tó yún wà lóṣù kan ní oṣù 2, oṣù 3, àrí kankan. Bóyá ó ti ṣàtìnátà kó present antinata ṣe antinata fún àlàyé ẹ bàbá pẹ̀lú ògo Ọlọ́run àṣírí wọn ò ní bò gbogbo ẹni
Kí ló lè fa kéèyàn sọ pé òun ò ní ṣe DNA sẹ́? Ó dẹ̀ fẹ́ gba property.
Àmín,
tó lọ́ọ́ lókun Mohbad àti wọn ò ní bò pẹ̀lú ògo Ọlọ́run.
àmín, àmín.
Àmín, àmín.
Ẹ jẹ́ fún ètò ìlẹ̀sìn ìjọba.
Ẹ ṣé gan ni Prince Fash, ẹ ṣeun o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma, ẹ kúrò lẹ́ mà.
Kúrò lẹ́sà, ẹ̀ka lẹ́sà.
Ẹ ṣeun mọ́mi wa.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Yes ma, yes ma.
Mo kí yín, ẹ kú àbọ̀ ìrìn àjò yín o.
Yes ma, ẹ ṣeun mọ́mì.
Eléyìí ò ní ṣòpin, Ọlọ́run ní fi ṣòpin o.
Àmín. Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín mà.
Brother Jídé Babs, mo kí ẹ̀yin náà o.
Akínyìn mà, yes ma.
Ayé gbẹ̀ngbẹ̀ ló wà lórí ètò.
Mo kí gbogbo Ẹ ok, ayé ok, ọ̀dà Olúwa ṣeun.
Yes ma.
Gbogbo yín ni mo kí pátápátá.
Yes ma.
Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes ma.
Ẹ kú iṣẹ́ agbára.
Yes ma.
Iṣẹ́ tẹ́ ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Torí iṣẹ́ tó ń bomijé lójú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ní mi ò ní ọkàn láti máa pè ní gbogbo ìgbà. Ṣùgbọ́n mò ń sun ẹkún sínú lórí ọ̀rọ̀ ọmọdékùnrin. Mi ò rí rí o, mi ò mọ̀ rí o. Mi ò rí rí o, mi ò mọ̀ rí o. Ṣùgbọ́n ìkúnlẹ̀ àbíyamọ, ìyá abiyamọ lóṣù 9, ọmọ ìlérí, ọmọ májẹ̀mú tí Ọlọ́run rán wá sí, tí a ti wá rí i pé gbogbo àgbáyé Ọlọ́run rán ọmọ yìí sí, kò ń ṣe ìdílé alọ́ba nìkan. Ìyẹn ó ń pa mí lẹ́kún. Gbogbo àgbáyé lọ́lọ́run ọmọ yìí sí. Wòlíì ni mo ti máa ń sọ lórí ètò.
Ah,
Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ẹlẹ́san ó wà lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo kí ayé gbàǹgbẹ̀.
Yes ma.
Ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán o.
Àmín.
Ma o.
Àmín.
Ẹ ní sọ̀rọ̀ tán o.
Àmín mọ́mì.
Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yìí, bí ẹ ṣe ń sọ ní yèmí ń sí mẹ́wàá, èmi náà ní lọ́kàn, mo ti ní lọ́kàn. Ọ̀ṣun State ni mo ti ń pè é. Tí bàbá Fálànà tí ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, tó bá gbà pé justice for Wunmi, side yẹn ló ń wà, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká fi wọ́n sílẹ̀ fún Ọlọ́run. Ẹ bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn náà lẹ́ ń sọ wípé ìdájọ́ méjì ló wà, which is true.
Àbí ayé gbẹ̀ngbẹ̀.
Which is true. Ọlọ́run ò ń fẹ́ di o, Ọlọ́run ò ń fẹ́ di o. Ó dẹ̀ kò dẹ̀ ń sojú ṣáájú ènìyàn. Ọlọ́run ò ń ṣáájú ṣáájú ènìyàn. Tí Fálànà bá ránṣẹ́ wípé Wùmí ò lè ṣe DNA, ẹ ká padà sí pé kí ló pa Mohbad. Ká béèrè Mohbad lọ́wọ́ Wùmí, ká béèrè Mohbad lọ́wọ́ Wùmí.
Ọ̀rọ̀ kan tó nìyẹn.
Ká béèrè ẹ̀ lọ́wọ́ Wùmí. Bí ìgbà téèyàn jẹ́ èèyàn lówó, ká máa sin Mohbad, ká máa sin Wùmí. Mohbad dà? Kí ló pa Mohbad? Tí ó bá ṣe DNA, kí ló pa Mohbad? Ìyẹn dúró bẹ́ẹ̀. Fálànà jáwọ́ ò jáwọ́, bí mo ṣe ń sọ lọ, Ọlọ́run ò lè jáwọ́ lórí case yìí o, torí kò jáwọ́ lórí case Ébẹ́lì àti Kéènì. Ọlọ́run ò jáwọ́, Ọlọ́run ò dáríjì Kéènì o. Kò sọ pé ọmọ ìyá jọ ni wọ́n o. Ọlọ́run ò dáríjì Kéènì o. Ó lóun á gbẹ̀san ẹ̀. Ìgbà tí wàhálà yẹn pọ̀ lórí Kéènì, ó ní kí Ọlọ́run lu òun pa. Ọlọ́run sọ fún pé òun ò ní lù pa, ó lóun á sọ di sáńsá àti alárìnkiri. Ó lẹ́nikẹ́ni gan tó bá pa, ó lẹ́ni tó bá pa gan, ó lóun á tún gbẹ̀san ẹ̀. Ẹni tó bá pa, ó ní wọn gbọ́dọ̀ pa, ṣùgbọ́n kó máa rin arí ayé kiri. Ọlọ́run nìyẹn. Tọ́lọ́run ò bá jáwọ́ lórí ọ̀rọ̀ Kéènì, tó ṣe ìdájọ́ Kéènì, á ṣe ìdájọ́ gbogbo àwọn tó pa Mohbad.
Àmín. Àmín. Àmín, àmín.
Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 32. Ó ti kọ àwọn nǹkan kan ṣáájú ìyẹn. Ló wá ní pé panṣágà, àgbèrè kankan, ó ní gbogbo àwọn tó nínú dídùn sí ìwà yẹn, ó ní wọ́n á jọ gba ìdájọ́ bákan náà ni. Gbogbo àwọn tó ní tí wọ́n ti rí Mohbad rí tán, wọ́n á ń gbèjà wípé
Abẹ́ẹ̀ rí báyìí.
Wípé àtúkùtùkù Mohbad, àwọn kan sọ bẹ́ẹ̀ lórí net Pé àtúkùtùkù ẹnì wọn lọ́kàn, ó ń pa mí lẹ́kún.
Àyè kéèyàn dẹ̀ lọ́kàn.
Ẹnìkan ní pé Wùmí, mo credit yẹ, ó wọlé sídìílé yẹn lára, ó gbá wọn, ó gbá wọn, ó wọlé sí wọn lára, pé ọpọlọ wo ló wà lórí kápẹ́ńtà àti àwọn tó ń tẹ̀lé, ìyẹn bàbá Mohbad, pé ọpọlọ wo ló wà lórí kápẹ́ńtà? Ó ń pa mí lẹ́kún, ojú ò lè mọ́ kí mọ́ṣẹ́ẹ̀dì tiẹ̀ àfi tí mi bá gbọ́ ọ̀rọ̀ Mohbad. Bàbá Mohbad tó struggle, tó ṣe gbọ́múlé láńtà, tó tọ́jú ọmọ ọdún 2.5, ọmọ ọdún 7, bóyá tí bóyá àbọ̀ ọmọ ọdún 8 àbí 9, Bọ́n ṣe tẹ̀léra ń gbà yẹn, tó tọ́jú wọn, tí ò fi wọ́n ṣoògùn owó. Ọjọ́ tó rí jẹ, ọjọ́ tí ò rí jẹ, ọjọ́ tí bàbá yẹn débi sùn tó fi tọ́jú àwọn ọmọ yẹn. Àwọn kan wá ń pe bàbá yẹn ní àpọ̀mọjayé. Ah, Ọlọ́run á dá o, Ọlọ́run á dá o, Ọlọ́run á dá o. Mohbad ní ó ní bàbá òun ò sọ́rì, ìyá òun ò, I no see her for 10 years. Ó ní brọ́dà òun ebi ń pa èyí, àdúrà tó lóun lòun ẹ̀ ń bá Mohbad.
Ládùúrà kan náà yìí o.
Tó ní pé ebi á máa pa àbúrò òun, tó dẹ̀ mú tira. Àdúrà wá ṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní ìsìn, ó dìnnà yẹn, wọ́n yí lé lórí. Ọlọ́run á jẹ́ kó ru ẹrù yẹn lárùwọ̀ ilẹ̀. Ọlọ́run á jẹ́ kó ru ẹrù yẹn. Ọlọ́run á jẹ́ kó ru ẹrù yẹn. Ìyẹn ló fi ń dùn mí díẹ̀ fún bàbá Mohbad. Wọ́n ṣàánú bàbá Mohbad o, bàbá Mohbad ló ń ṣàánú wọn o. Ọjọ́ tẹ́ ẹ pé bàbá Mohbad, tẹ́ ẹ interview ẹ̀, Mo Ọlọ́run ṣe mo ráyè wọlé.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ní tí ìyá Mohbad bá ní pé ìwọ ló pa Mohbad, bàbá Mohbad, it is right time láti arrest obìnrin yẹn kó wá defend ara ẹ̀. Bàbá ní pé àbọ̀ abá ni wọ́n ń lépa ẹ̀mí bàbá yẹn o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bàbá ń fọwọ́ ra wọn lórí o, kí bàbá kíyèsára o. Bàbá ń fọwọ́ ra ìyàwó ẹ̀ lórí. Ìfẹ́ yẹn sì wà ń bẹ̀, ṣùgbọ́n ìyá Mohbad ò nífẹ̀ẹ́ bàbá Mohbad o. Tí bàbá Mohbad bá kú lónìí, ìyá Mohbad á gbàlù o, á pa màlúù, á lóun rẹ̀ yàn táwọn. Ṣùgbọ́n mo gbà ládùúrà wípé ipa àwọn ò ní ká bàbá yẹn o.
Àmín, àmín.
Àánú bàbá yẹn ń ṣe mí. Ọpẹ́lọpẹ́ wípé gbogbo àgbáyé dìde sí bàbá yẹn. If not, ó ṣe ṣe kí bàbá yẹn ti gbẹ́mìí mì.
Wọ́n á ti fọwọ́ lára wọn lójú.
Ṣùgbọ́n bàbá rí i pé wọ́n kì í láyà. Ṣùgbọ́n ẹ wá bá wa bẹ àwọn lọ́ọ̀yà wa, gbogbo ìgbésẹ̀ tó yẹ kán gbé láti máa takù ẹjọ́ yìí. Kọ́ mọ́ fẹjọ́ yìí ṣe egbò lé o, kọ́ mọ́ fẹ́ gbòsè gbò lé o. Kọ́ mọ́ fẹ́ gbòsè. Ojú ìjà lájọ wà yìí o, ojú ìjà lélẹ́yìí o. Ẹ sọ fún bàbá Mohbad kó mọ̀ ṣojú àánú ẹnikẹ́ni o. Inú mi dùn tó ní pé tó bá jẹ́ ìyá òun ló ẹ̀ bá mu ọmọ òun, fẹ́ mọ ìdí tó fi ẹ̀ bá mu ẹ̀, torí wọ́n gbà pé tí àdúrà bá ti ní pé òun lòún ṣe, wọn á lọ́mọ ìyá sọmọ ìyá ni.
Gbàgbọ́ tí wọ́n nìyẹn.
Àdúrà tí ò lè sọ nǹkan tó pa ẹ̀gbọ́n òun tó dẹ̀ ṣojú ẹ̀. Tádúrà bá wẹ̀wọ̀n, ó rìnrìn ẹ̀.
Tó bá ti wù ú kó lajú ara ẹ̀ lẹ́ẹ̀kan di ẹrù lé lórí, tó bá ti wù ú kó lajú ara ẹ̀ sílẹ̀.
Gbogbo ẹ, Ọlọ́run adé ẹ̀jẹ̀ kò tiẹ̀ ní dúró má sọ láti fi tẹ́rí o, àrùn lákòrí. Kò ní dúró má sọ láti ru ẹrù yẹn kó bá lè wọ́ lọ́rùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún bàbá Mohbad, ká bá wa sọ fún àwọn lọ́ọ̀yà
Àwọn náà gan ń gbọ́ yín. Àwọn náà ń gbọ́ yín.
Ká gbé ìgbésẹ̀ tó tọ́. Ẹjọ́ lélẹ́yìí o, ẹjọ́ lélẹ́yìí o, kò ń ṣe ọ̀rọ̀ family o, kò ń ṣe ọ̀rọ̀ family o. So many people ló ti fara gbọ́ta lórí justice for Mohbad yìí o. Irú àwọn tó ti tì mọ́lé láti iye ẹjọ́ tó fi ipò tì wọ́n mọ́lé, tí bàbá bá wá fi egbò ṣegbò lé, a ò ní like ẹ̀. Mi ìmọ̀ Mohbad rí, mò ń sun ẹkún ẹ̀, mò ń sun ẹkún ẹ̀.
Ẹ ṣe mọ̀.
Ìrànlọ́wọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà bá lè ṣe pẹ̀lú bó ṣe bóun náà kó náà gbé gbèsè, time tán da ó ti kọjá. Time tán dá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wípé result máa jáde, time yẹn ti kọjá. Nàìjíríà la wà yìí. Ẹ jọ̀ọ́, Jésù á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé mọ̀. Àmín.
Ẹ kú ìmọ̀kàn o.
Ẹ ṣeun.
Mi ò lọ́kàn tó bẹ́ẹ̀ ní o, mi ò lọ́kàn tó bẹ́ẹ̀ ní o.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes ma.
Ẹ ṣe mọ̀.
Yes sir. Yes.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò
Hello ma. Mọ́mì wa, grandma rèé.
Èmi nìyẹn o, one and only.
Ẹ ti wí bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o, ẹ kú ètò.
Ẹ ti sọ fún wa ń jò ní ẹni ká má ti jubilate pé bàbá Fálànà ti padà o.
Èmi ṣe rí, in fact, mi mọ why tí mo ṣe ń miss program lénìí. Mi mọ why, because tí n bá ní òkè màá sì gbé padà.
Ẹ sọ Ọyẹ, ẹ sọ nǹkan tí à ń gbé yẹ̀wò.
Màá rí pé ẹ ti bẹ̀rẹ̀ program. Kí là ń sọ̀rọ̀ lé lórí? Kí là ń sọ̀rọ̀ lé lórí?
Ẹ ṣeun mọ́mí. Tá à ń gbéyẹ̀wò ni pé nígbà tí bàbá Mohbad lọ sí police custody, my police station tí wọ́n ní tán ní kí wọ́n sí station, lọ́ọ̀yà Wùmí láti Falana Chamber ó sọ fún bàbá Mohbad wípé Wùmí ò ní ṣe DNA test lónìí, kò ní ṣe lọ́la.
Ó dẹ̀ ní àti Fálànà chamber lòun ti wá.
Ó ní àti Falana Chamber lòun ti wá.
Léyìí tó túmọ̀ sí pé bàbá Fálànà
ló rán níṣẹ́.
Ṣe ti rí nsìn? Ṣe ti rí nsìn, Aláàjì? Ṣe ti rí pé mi tẹ́ mọ nǹkan tó ń ṣàwa Yorùbá, honestly? Kí ni ṣe ẹjọ́? Kí ló ń ṣàwa Yorùbá gangan náà? Kí ni problem Yorùbá?
Àtẹnujẹ.
Èmi ò understand o. Kí ni problem Yorùbá gangan? Ṣé mo pé àwa ara wa náà là ń ṣera wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé mo sọ last time, mo béèrè lọ́wọ́ yín, Aláàjì, mo ní ṣe sure nǹkan tí bàbá Fálànà sọ yìí?
Bẹ́ẹ̀ni. Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣe sure?
Bẹ́ẹ̀ ṣe béèrè nìyẹn.
Bí mo ṣe béèrè, mo ní ṣe sure ṣá? Mo ní tó bá yẹ pé lóòótọ́ ni, tẹ bá rántí, mi ò gbàgbé, mo ní máa pray fún wọn pé omi ni dẹ̀ máa fi pray. Mo dẹ̀ ní ìdí tí mo fẹ́ fi omi yẹn fi pray, but mo dúró, ọkàn mi sọ fún mi pé no, I should just wait, because ṣẹ́ra àwọn ará bíi ah ah Yorùbá, ah Yorùbá, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé o kí mo sọ last time náà yìí pé kí bàbá Ìmọ́lẹ̀ kó má rí ẹni tó máa jà fún wọn nílẹ̀ Yorùbá tó wá jẹ́ Haúsá la lọ bá ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn, kò sí ẹni tó lè dìde. Ẹ rí i pé ẹ lọ gbọ́ gbogbo nǹkan tí mo ti sọ sílẹ̀, kò sẹ́ni kankan tó lè dìde. Even nǹkan mo sọ̀rọ̀ dé orí pásítọ̀ Bákàrè, tẹ bá rántí gbà yẹn.
Tó ní ṣé yẹn ló máa ń jẹ́ Mohbad?
Mo sọ pé Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn dẹ̀ sọ ìtumọ̀ nǹkan tó pè ní Mohbad yẹn. Tẹ bá gbọ́, ẹ rí i pé ó make sense, but wọ́n ti condemn ọmọ yẹn. Mo ní kò sí any Christian tí tó ní gbogbo churches tó dìde tó ń ráríra ní bàbá yìí. Mo ní tó bá jẹ́ pé ó wà, wọ́n jẹ́ ká mọ̀. Kò sí kankan ní wọn tó dìde, kò sí kankan ní àwọn ọba tó dìde, kò sí kankan ní àwọn òjòyè tó dìde, kò sí nobody, nobody. Even gan mo sọ débi pé àwọn tó ń ṣe Yorùbá Nation, ṣé Ìmọ́lẹ̀ ò kì í ṣe ọmọ Yorùbá ni? How many of them wọn ló dìde?
Yorùbá ni. Yorùbá ni.
How many of them? Ẹ sọ fún mi.
Yorùbá ni.
Ibi tí tó kọ́kọ́ bí mi nìyẹn pé Yorùbá ni Mohbad náà. Ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ sọ pé a fẹ́ gba Yorùbá Nation, a dẹ̀ fẹ́ gba Yorùbá Nation. Ìkan nínú olórí ẹ nínú olórí ilẹ̀ Yorùbá Nation, kò sí kankan nínú wọn tó dìde tó sọ̀rọ̀ nípa Ìmọ́lẹ̀. Kò sí kankan nínú wọn tó dá sí wa.
Ológun ọmọ. Ológun ọmọ.
Ológun ọmọ. Wọ́n lè ṣe ń pa gbogbo àwọn ọmọ ológun ọmọ níkọ̀ọ̀kan nìyẹn nílẹ̀ Yorùbá. Kó máa sẹ́ni kọ̀ọ̀kan tó máa dìde. Ojú gbà mí tì fún lọ́ọ̀yà Fálànà. Ẹ fi wọ́n lẹ̀. Ṣebí ṣèbáwọn náà bímọ?
Àbí?
Àbí ṣé wọ́n bímọ? Ọmọ wọn náà dẹ̀ ń kọrin. Ẹ jẹ́ ká máa wò ó. Ẹni ká má ṣe pé àní ṣe pé bó tó bá yẹ pé nǹkan tó ń ṣe yẹn tó bá da, kó máa ṣe lọ. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, everybody ló máa bẹ́ ẹrù ẹ̀ ní bòde.
Níbodè ó lè òní Ó lè òní gbé.
Ọlọ́run tá a dẹ̀ ń sìn yìí. Bẹ́ẹ̀ ni, ó lè onígbé. Wọ́n á tẹ̀ tún date ẹ̀ gan. Wọ́n á date ẹ̀ fún bàbá Fálànà ipe this so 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 date, this so so hour, this so so minute, this so so second, this is what you did to ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ṣé wọ́n lè pa ọmọ wọn bẹ́ẹ̀ yẹn káwọn jókòó bẹ́ẹ̀ yẹn? Ẹ wọ ọmọ senate, sitting senator tó pa, ṣé mi tẹ̀ wọ́n tí orúkọ ilẹ̀ Haúsá ni tó ti pa, tí tó lọ pa ọmọ ẹ̀ sínú ilé, ọmọ obìnrin ó ṣe bímọ nígbà yẹn. Ó rẹ̀ pé lẹ́yìn ìgbà títí mo bá ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Alhaji, within 24 hours wọ́n wọ ẹni tó pa ọmọ yẹn.
Ó parí. Ní kíákíá.
Ẹ mọ ibi tó ṣe dé, Alhaji. Ọkọ ẹ̀, ibi iṣẹ́ ló wà, wọ́n lọ arrest ẹ̀ níbi iṣẹ́. Ó wà nínú pépà ńgbà yẹn. Wọ́n lọ arrest ọkọ ẹ̀ níbi iṣẹ́. Wọn ò jẹ́ kí ọkọ ẹ̀ gan kó débi bẹ́ẹ̀rẹ̀ àyàwó yẹn. Wọ́n dẹ̀ seal gbogbo lé yẹn. Ẹ wò, immediately náà seal gbogbo lé yẹn. Òkè wọ́n lè ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn ọmọ wọn, ò wá lè ṣe bẹ́ẹ̀ yẹn fún Ìmọ́lẹ̀. Adẹ̀ ń pera wa ní Yorùbá.
Ọmọ kápẹ́ńtà ni mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ kápẹ́ńtà lòun.
Ọmọ aláàlẹ́ nìkankan, ọmọ aláàlẹ́ ni bọ̀ tó lọ́lọ́run, Ọlọ́run wà lókè. Ọlọ́run máa ṣèdájọ́ everybody. Ó kàn yẹ pé gbà tó kálukú bá ń jẹ ìyà ẹ̀, a máa àwo a lè má rí nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
But everybody pátá tó lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀, àti àwọn tó ń gba tó ń ṣe justice fún, àti àwọn lọ́ọ̀yà, mo sọ fún yín, mo ní gbogbo wọn náà máa fara kó.
Torí wọn ní gbé social media.
Lọ́ọ̀yà èké tó bá jáde tó lóun fẹ́ fọwọ́ bò mọ́lẹ̀, á fọmọ ko, á fi ìyàwó ko, á fi gbogbo ẹbí ẹ̀ kó. They may not see it now, but it's gonna come to pass. So lọ́ọ̀yà Fálànà, ẹ káre, bó ṣe yẹ kẹ́ ṣe gan náà lè ṣe yẹn.
Grandmother. Grandmother, wọ́n sọ pé Wọ́n sọ pé Abọ́sẹ̀dé ń yí lẹ̀lẹ̀, ó ń sun ẹkún.
Ẹ rántí pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ọba dákẹ́dájọ́, ọba wímáyẹ̀wò, ọba
Ẹ sọ fún ọkẹ́ gbọ́.
Grandmother.
tó ní ẹ̀mí òǹkálùkù, ó ń wò yín o.
Grandma. Hello, grandma.
Tẹ bá ṣe rere, ẹ kó rere. Tẹ bá dẹ̀ ṣe ìdàkejì náà, kò ní gbé, ìkà ò ń gbé.
Hello, grandma.
Ẹ káre, ẹni kí Wùmí kó má ṣe, á ti mọ̀ pé iná lẹ wà nídìí ẹ̀.
Grandma ti wà kárí
Kó má ṣe test.
Grandma.
Ẹ kó má ṣe test.
Ẹ pè grandma.
Bọ̀ kò lè Sàámú ẹgbẹ̀rin Sàámú ẹ̀ kò lè Sàámú Ọlọ́run lọ́wọ́.
Kò lè Sàámú Ọlọ́run
Ẹ pè grandma.
Tó bá
Grandma.
Grandma.
Ẹ̀yin sọ fún wa pé ẹ̀yin ju òfin lọ ni. Ṣé rí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà ń sìn? Ṣé rí nǹkan tá à ń sọ nípa ìlú yẹn? Wípé wọn àwọn tó ń ṣe òfin gan náà ló ń fọwọ́ rú òfin.
Hello, ma.
Àwọn tó gbé òfin sílẹ̀, Aláàjì, àwọn náà ló ń fọwọ́ rú òfin.
Grandma. Grandma.
Kí bàbá Fálànà kó máa sọ pé Wùmí ò ní ṣe test. So that ṣe ok, ó ti wá yé mi ń sìn. That means pé ọmọ bàbá Fálànà òun ló fún Wùmí lóyún.
Ṣe lórí kan.
That means pé ọmọ tí ó Wùmí gbé dání yẹn, ọmọ bàbá Fálànà ni. Tó fi ní kó má lọ ṣe test táṣìírí wọn má bàa tú.
Hello, ma. Grandma. Grandma.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, ẹ kó èrè iṣẹ́ yín.
Grandma ti wà kárí dòdò.
Wàláì, bó ṣe nù kótó ni.
Wọ́n ti wà so emotion.
Ẹ kígbe, ẹ ní rẹ́ni gbà yín. Ọlọ́run dẹ̀ ń kọ everybody. Bí mo ṣe sọ, Ọlọ́run ti ṣíwèé fún everybody.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tá a gbélé ayé yìí ṣe, ó ń kọ sílẹ̀. Ní ọjọ́ náà lọ́hùn-ún, ẹ kígbe, ẹ ní rẹ́ni gbà yín.
Hello, ma. Grandma. Grandma o.
Ẹ sọ pé I'm thirsty, ẹ ní rẹ́ni fi omi sí yín lẹ́nu, ẹ ní rẹ́ni fomi sí yín lẹ́nu.
Grandma o.
Ẹ̀yin pọmọ lọ́mọ yẹn jayé.
Ó yẹ pé grandma padà.
Ẹ wá fẹ́ kẹ́ ọmọ mi kó máa ọmọ tó
Grandma ti lọ́nú ẹ̀mí.
Grandma ti wà nú ẹ̀mí.
pa ẹni ọmọ ọlọ́run mọ̀já yẹn, ẹ fẹ́ kóun kó gbélé ayé. No, it's not gonna happen.
Hello, grandma.
Because Ọlọ́run sọ pé ká má gba ẹ̀mí ara wa. Ó dẹ̀ wà nínú Quran, ó wà nínú Bible. Do not kill, do not steal, do not cover what is not belong to you. Wùmí cover what is not belong to Ìmọ́lẹ̀. Kò fẹ́ ká rí, ẹ̀yin náà ń bá cover ẹ̀.
Hello, ma.
Ẹ̀san ń bọ̀ o.
Hello, grandma.
Ẹ̀san ń bọ̀, mò ń bọ̀. Ọlọ́run ẹ̀ kọ́kọ́kọ́kọ́ ni Ọlọ́run àtijọ́ ló máa ń fìyà jẹ̀yàn.
Hello, grandma.
Pẹ́ Ọlọ́run sí ẹsẹ̀kẹsẹ̀ ni.
Grandma ti wà emotion.
Ẹ máa ṣe lọ. Ẹ bẹ̀rù yín níbodè bí mo ṣe sọ.
Ó yẹ pé wọ́n.
Hello, grandma.
Ẹ continue. Ẹ ìwọ, kí lorúkọ ẹ, kí wọ́n ṣe ń pè é? Àdúrà ó tẹ̀sí dábàá yẹn. Ẹ má ṣàánú àdúrà o. Ẹ má sọ pé ọmọ kékeré ni
Inú ẹ̀mí ni grandma ti ń sọ̀rọ̀.
Grandma ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
o. Àdúrà ó ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ojú adé rí nǹkan tí ò yẹ kó rí. Ó ti fi orí fọ́ ilé agbọ́n, ó ti gbé igi eléèrà, kò dẹ̀ lè rúyè, kò lè rúyè. Nǹkan tí mo fi ní kò lè rúyè, ó lè má ó lè má jẹ́ pé òun ló gún ẹ̀gbọ́n ẹ̀ bí màmá ẹ̀ ṣe sọ pé wọ́n gún ni, but ó wà níbẹ̀, ó wà níbẹ̀ tó fi ń tọ́jọ́
Lẹ́yìn kọ́ yìí, ó dábàrà kẹta. À ń lọ sórí Dàrúsà. Inú ẹ̀mí grandma ti ń sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
ẹ̀gbọ́n ẹ̀, kò lè pe bàbá ẹ̀. Àwọn àgbàlagbà ló dẹ̀ sọ nílẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó gbépo lájà kò ń ṣolè bí kò sẹ́ni tó gbà á.
Kò dàbí ẹni tó bá ẹni tó gbà á.
Wọ́n dẹ̀ ṣe wọ́n ṣe ń ṣe judgement nílùú iná nìyẹn. Bẹ́ẹ̀ bá lọ sí ṣọ́ọ̀bù, tẹ́ bá jí nǹkan, tẹ́ pàṣẹ sẹ́ni yẹn, ẹni tí wọ́n bá nǹkan yẹn lọ́wọ́ ẹ̀ náà máa arrest. So àdúrà, o ò lè rúyè o, o ò lè rúyè. Níbikíbi tó bá máa tiẹ̀ sí, jẹ́ kó máa tiẹ̀ sí kí wọ́n náà máa lọ.
Hello, ma.
But èmi ò pity ẹ because you know what you are doing.
Grandma ṣe ń gbọ́.
Ẹlẹ́ṣẹ̀ kòkó dẹ̀ ní lọ lálájì ẹ̀ṣẹ̀.
Grandma wọ́n ti padà dé.
Ẹ máa bí tó bọ̀.
Grandma ṣe ń gbọ́.
God bless you.
Hello, grandma. Grandma fi ẹ̀mí wọ́n fi tó ètò ní.
Ẹ já pàdé lábala kẹta.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àsìkò ti lọ. Ayé gbẹ̀ngbẹ̀, ká pàdé lábala kẹta. Grandma is a spirit. Ok, tẹ́nìkan náà kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Grandma wà so emotion.
Wọ́n ti gé grandma létí lọ. Ìyẹn
Àwọn ti gé grandma àṣà. Grandma ti dàṣàkẹ́ nìyẹn.
àṣà tuntun ni. Ìyẹn Mr. Gastiroy.
Wọ́n ti gé grandma létí lọ.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ ni.
Àná wọlé yẹn tó ẹ já pàdé ní abala
Ẹlẹ́ẹ̀kẹta.
ẹlẹ́ẹ̀kẹta láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀rọ̀ Dàrúsà òun la máa lọ lágbára Ọlọ́run àní pẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣí gan ni tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọ lé.
Ẹ jẹ́ ká máa gba pábí ìlọlẹ́, ká máa kí wá pé ẹ ṣeun.
Ẹ sì kú ìnáwó fìlà lágbára ẹ̀mí á lò.
Bẹ́ẹ̀ ni, àwa nù bẹ́ẹ̀ ni. Màá lọ celebrate bàbá Fálànà tí ò jáwọ́, torí pé wọn ò ní pẹ́ tẹ́ Ẹ jẹ́ ká máa gba pàbí lọlé, ká máa kí wa pé.
Abala kẹta la ti máa pàdé. Agbára Ọlọ́run, àní pẹ́ dé lábala kẹta.
Ìpè ẹ ṣé o. Akí gbogbo yín pátápátá wa, yín bàbá wa, yín màmá wa, yín tẹ́ ti dá sítò àtẹ̀yìn tẹ́ ráyè wọlé.
Agbára Ọlọ́run.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí oge mọ̀ sí ayé bọ́bọ́ wa mọ̀ kí yín pé eré o, eré kàbìtì.
Kò yí padà. Kò yí padà, ẹ ṣeun. Tó Quadri Hamzat ló kọ mi, ló kọ gbogbo àwọn sàbẹ tá a ti jọ mẹ́tò wá ayé gbẹ̀ngbẹ̀.
Àwa sàbí Ọlọ́run.
Ayé gbẹ̀ngbẹ̀, olórí àwọn sàbẹ.
Sàbí.
Tó lágbára Ọlọ́run, á pàdé ní abala kẹta. Àwa ní pẹ́ dé. Ọ̀rọ̀ Dàrúṣà òun là ń gbé padà bọ̀. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.